Alúbàtà ní ọlọ́tọ̀. Bàbá tóbi látọjú ọba ni wọ́n fi ní jẹ. Adífá fún oyè Yégùdù gbọ́ tó fẹ́ jọ lọ́jà láàrin ẹ̀wìrì. Alágbẹ̀dẹ yìí jẹrin kín. Alágbẹ̀dẹ yìí jẹrin kín jẹrin kín. Ó dúró rọgbà ọkọ, ó bẹ̀rẹ̀ ó rọgbà àdá. Ọ̀ṣábíyà ó wá ní kí n máa wí fún wọn wípé ìsó ni ń sóhun tí ìṣù kí ni ẹ̀wà ní dúpẹ́ fún. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ ìyá, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá, kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ilé odù tó mọ bí àrùn rè. Ọmọ makun Ọ̀ṣọ́bíyà, ìlú Arẹ́yẹta àrókò àrókò tán ẹ̀yẹ kúkú ṣe bẹ́ẹ̀ fèrègé. Ìlú Arẹ́yẹta àrókò àrókò tán ẹ̀yẹ kúkú ṣe bẹ́ẹ̀ jápa. Ìlú Arẹ́yẹta àrókò àrókò tán ẹ̀yẹ kúkú ṣe bẹ́ẹ̀ fò lọ. Ọmọ ṣàlẹ̀ jẹjẹjẹjẹ, ọmọ ṣàlẹ̀ jẹjẹjẹ, bẹ́ni tó rọ́bìnrin rí máa wọlé máraba. Bẹ́ẹ̀ sì rẹ̀ bí ogún bí ọgbọ̀n kúkú ń bẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ tó bólóbólóbólóbólóbólóbóló kọ́gbẹ̀rì má máa wọ́ o. Ọ̀gbẹ̀rì wọ́ bẹ́ẹ̀ ó mú kú dé. Àwòrán wọ̀ ó mú jẹ. Ọmọ lùkùlùmù ó mú oyè. Ọmọ bọ́ọ̀sì ńlẹ̀ àjẹsàn bọ́bá bẹ̀ ńlẹ̀ àtúntò ẹ̀rọ fún ìjẹ. Ọmọ agbókògbàlà, ọmọ àgbàlagbówó nínú ilé bàbá rẹ̀. Ọmọ èkó táwọn táwọn tọ̀ lọ́fọ̀ ẹ̀ta ṣùwò ẹ̀ta kókó ẹ̀ta ètò bẹ́ẹ̀ wọ̀ yẹ́nyẹ́. Ikú nípa onírèwèrèwèrè fún ọ̀ṣọ́bí ọba wa ní màkún omi. Ẹ wo níṣẹ́ náà wọ́n máa mi forí balẹ̀ fọ́ba tiwa ní o. Ọ̀ṣọ́bíyà, mo sọ fún wọn wípé ńṣe làwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa. Ọba Kasimu, mo wí fún wọn wípé ṣe làwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa ní o. Àwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa ní ẹ̀yin lọ́mọ bọ́ba yín ò jọ yín lójú. Àwa forí balẹ̀ fọ́ba.
Òkàrèmọdé yìí. Òkàrèmọdé yìí, òkàrèmọdé yìí, òun náà pẹ́ lẹ́nu.
Ọ̀ṣọ́bíyà tiwa.
Ìdòwú ọmọ iye òkàrèmọdé yìí.
Bá mi ṣe kábíyèsí fún Ọ̀ṣọ́bíyà ọba wa.
Kábíyèsí. Ká gbóhùn látẹnu aláìlúwà.